Ẹ jẹ́ á bi wọ́n pé kí ni wọ́n ṣe rí láyé wọn. Kí ni wọ́n ṣe rí láyé wọn?
Kí ni wọ́n lẹ́rí, ebè wo ni wọ́n kọrí?
Bẹ́ẹ̀ ni tán fi gbin irúgbìn. Then tán bá gbin irúgbìn yẹn, irúgbìn kí ni?
Ibo ló. Wala udwana illa ala dhalimin. Wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ahlillah. Adáwọ̀pẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Àtọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Alékún kẹ́, alékún gẹ̀ tó bá ti ń bá Ànábì wa Muhammad kó máa dé ọ̀dọ̀ àwọn sahaba rẹ̀ àti àwọn tabi'in àtàwọn tí wọ́n tún gbaṣẹ́ lọ́wọ́ àwọn tabi'in tó fi dọ́dọ̀ bàbá Maulana Sheikh Adam Abdullah Al-Aluri, bàbá onímọ̀ kárí ayé. Ọlọ́run alékún kẹ́, alékún gẹ̀, má jẹ́ ó dákẹ́ lára bàbá Maulana Sheikh Adam gbà kan, àtàwọn arúgbó wọn méjèèjì, àtàwọn alfa tí bàbá Maulana Sheikh Adam tí wọ́n kọ́ mímọ̀ lára wọn, àti gbogbo àwọn kéwú tí wọ́n ti lọ lójú ọ̀nà Islam, kọlọ́nkọ́ bá wa kẹ́ wọn, láwọn ọmọ kéwú rẹ̀ tí wọ́n lọ lórí ọ̀rọ̀ markaz, lórí ọ̀rọ̀ markaziya, kọlọ́nkọ́ bá wa kẹ́ gbogbo wọn. Bàbá Maulana Mudirul Markaz, àlékún iṣẹ́ Ọlọ́run, àlékún kíkún lápá Ọlọ́run, àlékún àdúrótì Ọlọ́run. Ọlọ́run má sọ pé ò ṣe mọ́ lórí bàbá Lágége. Ọlọ́run tó ti dá yín sí, tó ṣe yín ní mọ́lẹ̀ ayé, Ọlọ́run má pa mọ́lẹ̀ náà. Àti àdéhùn Ọlọ́run ní pé la yanalu ahadi zalimin, orí àga tẹ́ jókòó sí, orí àga aláàlì ni. Ọlọ́run wọlá Ànábì wa Muhammad, iṣẹ́ tẹ́ ń ṣe ń bẹ̀, Ọlọ́run bó jẹ́ ṣe pẹ́pẹ́pẹ́, albarka wọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Báwọn yẹn bá ti rí bàbá Lágége lórí ẹ̀kọ́ tí wọ́n máa ń kọ́ wa, kálukú nínú wọn bẹ̀rẹ̀ sí dùn pé adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọpẹ́ náà àwa ní kọ́kọ́ là ń dá nínú ọgbà markasi, gbogbo àgbáyé láti ń bá wa dá. Adúpẹ́ ẹnu ọpẹ́ náà Ọlọ́run bò ní jó kan. Bàbá Lágége tó ti wá dé bí wọ́n ṣe máa dé, ẹ̀kọ́ tí wọ́n máa kọ́ wa náà ni, torí tẹ́ bá ti rí bàbá Lágége, originality lẹ́fẹ́ rí, mímọ̀ lẹ́fẹ́ rí, kò sí àyè eré, kò sí àyè ẹ̀fẹ̀, ẹ mú gègé, ẹ sì mú wé ni, ẹ máa jọ́ ti mímọ̀ kalẹ̀ ni. Ọlọ́run bò ní jẹ́ kó do mímọ̀ náà gbẹ. Gbogbo ayé tó ti jókòó báyìí sá, ohun sálámà yẹn tí wọ́n máa fẹ́ gbọ́, tó yẹn pé tí wọ́n bá ti gbọ́, inú àwọn ọ̀tá yóò bàjẹ́, bípí wọn ráìsì. Gbogbo àwa tá a jọ ọmọ yín, tá a jọ olólùfẹ́, tá a jẹ́ onínúure, a máa ní alhamdulillah. Kálukú fẹ́ gbọ́ sálámà náà sà. Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Bàbá Lágége làwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah pé káwọn náà kan sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ẹyọ kan tí bàbá Lágége sáyì, gbogbo àgbáyé ni wọ́n ti ń dáhùn sálámà padà fún yín bàbá sá. Kọ́nà wọlá sálámà tí wọ́n dá padà wọn, àlékún ẹ̀mí gígùn lórí ọlá, lórí ìdùnnú, lórí mímọ̀, Ọlọ́run bó máa ṣe sá. Ibi ẹ̀kọ́ tí bàbá ń kọ́ wa, ibẹ̀ náà ni a wà lórí madal markaz hadiruhu wa mustaqbaluhu. Ẹ̀kọ́ tẹ́ kọ́ wa lórí ọ̀rọ̀ bàbá Maulana Sheikh Adam, pé báwo ni bàbá, ẹ̀kọ́ tí wọ́n gbà, báwo làwọn náà wọ́n ṣe fi sára àwọn ọmọ àtàwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó wà lábẹ́ wọn. Ẹ wá fún wa ní ẹ̀ka kan ní ọ̀sẹ̀ tó kọjá lórí al-intiqal min al-manhaj al-qadim ila al-manhaj al-jadid. Bàbá Maulana Sheikh Adam nígbà tí wọ́n dé, wọ́n rí fáyín oníranran àwọn syllabus àti ọ̀nà táwọn èèyàn ń gbà kéwú tẹ́lẹ̀. Ayé táwa wà ní sísá, àwọn èèyàn tí wọ́n ń pariwo tatwir al-manhaj, al-manahij at-ta'limiyya, pé ó ní ìdíkárì ká change ẹ̀, káwa náà rí fọ́ọ̀mù ẹ̀ bí bàbá náà ṣe rí fọ́ọ̀mù ẹ̀. Eléyìí ẹ má kà ní kíláàsì mọ́, ẹ gbé sí kíláàsì. Akramakumullah, báwo lọ̀rọ̀ náà ṣe wọnú mizan al-ilmi pé ó wọ pẹ́rẹ́ gíní masa? Akramakumullah.
A'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Ọ̀nà tó fẹ̀ ni.
Anakumullah.
Àmọ́ gbogbo àwọn nǹkan yẹn, a máa gé kúrúkúrú kúrúkúrú ni.
Akramakumullah.
Manhaj, tá bá fẹ́ sọ̀rọ̀ manhaj,
Akramakumullah. Curriculum.
Ilẹ̀ Lárúbáwá láti máa rí manhaj.
Anakumullah. Anakumullah.
Níbí yìí, lọ́wọ́ ìsàlẹ̀ yìí, kò sí nǹkan tí wọ́n ń pè ní manhaj nígbà yẹn.
Akramakumullah.
Tá bá kúrò nílẹ̀ Lárúbáwá, á bọ́ sílẹ̀ Haúsá, nítorí pé ilẹ̀ Haúsá, Khartoum ní Sudan ni wọ́n ń bá ṣe.
Akramakumullah.
Kódà ibẹ̀ ni wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ àfà tó ti wá sí Kánò, tó fi wá káàkiri ilẹ̀ Haúsá. Àwọn yẹn ló kọ́kọ́ ṣáájú. Ìgbà tó yá láàrin Lárúbáwá náà tó ń dé, tó ń jẹ́ pé àwọn mọ̀bòfin láti Azari ni wọ́n ń wá sí Kánò. Eléyìí tí mo ń sọ, mo bá wọn ṣiṣẹ́ rí. So àwọn ni tán bá parí kéwú ní Kánò, wọ́n ń lọ sí Sudan law school. Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ ti jáde. Law school ló ń jẹ́ ńgbà yẹn, Kuliatu Sharia ló ń jẹ́ ńgbà yẹn, kó tó di School for Arabic Studies.
Anakumullah.
So lẹ́yìn yẹn, ní South West níbí, kò sí nǹkan tó ń jẹ́ manhaj.
Akramakumullah.
Àáfàá kan mọ lálàrí, ọ̀dọ̀ ẹni wàá lọ tó fẹ́ kọ́ lálàrí. Wọ́n ń ṣe yẹn náà ní Kánò, ó sì kù lọ́dọ̀ àwọn àáfàá lé ní Kánò. So irú yẹn náà mo lè jẹ́rìí sí. Ìjẹ́rìísí tí mo ní mo lè jẹ́rìí sí, kì í ṣe pé bákan mo lọ ọbẹ̀ ni.
Anakumullah.
Mẹ́lá ní ẹ̀sùn sì kọ́ mi.
Radiyallahu ta'ala anhu.
Bọ́n ṣe ń ṣe nígbà yẹn, wọ́n kàn ra mú, wọ́n mú tíra kan dání, wọ́n bá mú dání tíra tó fẹ́ kà.
Wọ́n sì pọ̀ lọ́dọ̀ ṣéwù báyìí. Tó bá ti kà á, yóò tú fún, yóò sọ fún. Ó lè ka láì mẹ́ta, tó bá ti ní alhamdulillah, ó ti tó, òun ti ṣe tán nìyẹn.
Allahu akbar.
Yóò ẹlòmíì ó bọ́ síbẹ̀. So Bẹ́ẹ̀ ni.
ní dáìrà ń bẹ̀. Anakumullah.
Ẹlòmíì ó bọ́ síbẹ̀.
Akramakumullah.
Ẹni tó kéwú tán, ó lè máa gbọ́ tẹ.
Yóò tún dúró, yóò gbọ́ tẹlómi náà. Akramakumullah.
So oríṣiríṣi tíra dẹ̀ ni wọ́n mú wá síbẹ̀. So kéwú yẹn kò ní syllabus.
Anakumullah.
So Sheikh Adam ló wá mú
Radiyallahu ta'ala anhu.
ilé kéwú tí ó ní syllabus wá.
Akramakumullah.
Kìí ṣe pé bóyá bákan ọ̀rọ̀ wọn pọ́n bàbá wọn kọ́. Tí ò bá rí bẹ́ẹ̀, mú ẹni tó múrú ẹ̀ wá, tó yá sí pé syllabus ni, tó múrú ẹ̀ wá ṣáájú 1952.
Akramakumullah.
So Ní gbogbo ilẹ̀ wa yìí.
ní gbogbo lẹ́wà yìí.
Ẹlòmíì, ọ̀rọ̀ tá à ń sọ yẹn pé ah, kíní kan, wọ́n máa tún dá dọ́jà kalẹ̀, but àkọ́ìkù là ń sọ. Tàríkù dẹ̀ ní òun ló ní bá ṣe pẹ̀lú àkọ́ìkù.
Akramakumullah sà.
Ó yàtọ̀ sí ustura.
Anakumullah.
Ó yàtọ̀ sí kísọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ó sì yàtọ̀ sí antanulikisos. So ẹlòmíì tó lè sọ pé ah, èwo ló ní kísọ̀ kò tó ń ṣe kíní. Kísọ̀ máa ń múrọ́ dání.
Bẹ́ẹ̀ ni.
Kísọ̀ òkùzúbà ni.
Akramakumullah.
Àmọ́ talbasuhu libasal haqiqa.
Akramakumullah.
So ló ń jẹ́ kísọ̀.
Anakumullah.
Wàá wọ̀ ẹ̀wò tọ́ fún bí ẹni kò tọ́ ní kíní ẹ̀ ṣẹlẹ̀, ìjàpá àti yan níbo.
Anakumullah.
Babaláwo ràn mí lẹ́rù gbẹ̀gbẹ̀kúgbẹ̀, mo wá bẹ̀bẹ̀ alúgbẹ̀rẹ̀, ó ní má máa fọwọ́ kan nu, ó ní má máa fẹsẹ̀ kan nu. Kísọ̀ nìyẹn. So irú yẹn pàápàá nínú kísọ̀ yẹn, àátún pè yẹn ní antanole kísọ̀s.
Torí nǹkan tó fi rinlẹ̀ kò ń ṣe haqa'iq.
Kì í ṣe àkọ́ ìkà rárá.
Akramakumullah.
Àmọ́ ó dáṣọ bíi pé òótọ́ ni. Níbo la ti rí ìjàpá tó ń sọ̀rọ̀ nígbà tó wá ń sọ̀rọ̀?
Nígbà tó wá jábọ́ ní òkè sánmọ̀ lẹ́yìn ẹwà rí kárakára.
Lẹ́yìn wá rárá. So ó gbé gbogbo kálukú pààyẹ, òun wá ajá gbé tiẹ̀, ó dọ̀rùn.
Akramakumullah.
So gbogbo orú yẹn òkùzúbà ni.
Anakumullah.
Kí sọ Haqa'iq tarikhiyya.
Àmẹ́lẹ́ yìí haqa'iq tarikhiyya. Akramakumullah.
Nǹkan tó fẹ́ jẹ́ tarikh yóò ní látòrí lára tarikh, ó mú látara àráhà yuwarrikhu tarikhan.
Akramakumullah.
So kódà yóò ní date.
Yóò ní date. Anakumullah.
So nǹkan tó bá dẹ̀ ní date yẹn, ó fẹ́ fi rinlẹ̀ bó ṣe rí ni.
Yóò láwọn tó ṣẹlẹ̀ lójú ẹ̀.
Yóò sì láwọn tó ṣẹlẹ̀.
Yóò sì lẹ́lẹ́rìí.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
So haqa'iq.
Mọ̀lánà Sheikh Adam, àwọn ni wọ́n wá dé.
Wọ́n á dé, wọ́n á gbé syllabus.
Àwọn ọmọ iṣẹ́
Syllabus yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ọdún 4 ẹ̀ẹ́dàfà.
Akramakumullah. Pé àwọn fusul ìdádíyà.
Lọ́dún 4.
Anakumullah.
Èyí tó tán wí nìyẹn.
Anakumullah.
Ẹmọ wa yóò dàfà. So yóò ní fusul. Fusulu yẹn lọ́dún 4 òun ni ó ṣe.
Yes.
Yóò ní àwọn tíṣà.
Lọ́dún alákọ̀ọ́kọ́.
Yóò láwọn tíṣà tó fẹ́ máa kọ́ wọn ní mawadi.
Anakumullah.
Àwọn mawadi yẹn pọ̀, but kì í ṣe pé ó yá ìwọ ké tiẹ̀, irú èyí tí mo ní wọ́n ń ké ní Kánò yẹn, òun náà ń ké ní Ìlọrin.
Lórí ibi dáìrà.
Kò ń ṣe irú yẹn là ń wí. Irú yẹn ò ní fọ́sùlù.
Anakumullah.
Kábà sọ pé àwọn fọ́sùlù yìí bákan náà lè jọ wà. So fọ́sùlù yẹn a máa ń pè fọ́sùlù awwal.
Anakumullah.
So kò sí yẹn. So bó ṣe wà nìyẹn. Ọdún 4 yẹn àti wá gé syllabus lọ́dún kìíní, nǹkan tí wọ́n fẹ́ ké nínú hadith, nǹkan tí wọ́n fẹ́ ké nínú tarikh, nǹkan tí wọ́n fẹ́ ké nínú Quran, nǹkan tí wọ́n fẹ́ ké nínú nusus.
Anakumullah. Nusus. Anakumullah.
So wọ́n á ní pé nusus ń gbà yẹn, wọ́n á pè láwọn mahfuzat.
Akramakumullah.
So ìyẹn bẹ́ẹ̀. So lọ́dún 4 yẹn, ìdánwò ni ó máa gbé kúrò ní kíláàsì kan Bọ́ sí kan.
bọ́sì kan. Akramakumullah.
Kíláàsì kan bọ́ sí kan, ó dọdún 3 yẹn. Kíláàsì kan bọ́ sí kan. So yóò kọ́ fa nǹkan tó fẹ́ fi dàáfà Láàrin ọdún 4.
láàrin ọdún 4. Akramakumullah.
So àwọn náà gbé ètò yẹn kalẹ̀ bẹ́ẹ̀, syllabus. Lápèjúwe ní markazi bí syllabus ní dáadí, kì í ṣe pé kò kàn há Kùránì.
Bẹ́ẹ̀ni sà.
So yóò láwọn níbi Kùránì kí ni wọ́n fẹ́ kó mọ̀. Tó bá ti mọ̀ fúnra ẹ̀, yóò dá Kùránì kà. So Suratul Mulk lẹ́yìn ó bá dé ní Sanarabia. So bí wọ́n ṣe ṣe nìyẹn. Bẹ́ẹ̀ la hadith, o lè ka gbogbo hadith, arba'ina hadith nabawiya, hadith nabawiya. So ìyẹn òun náà Yóò kà, yóò mọ̀ túmọ̀, yóò mọ̀ ṣá bẹ́ẹ̀ ni.
Yóò kà, yóò mọ̀ túmọ̀. Akramakumullah.
So bẹ́ẹ̀ ni mahfuzat, bẹ́ẹ̀ ni Tarikh.
Tarikh.
So tarikhu islami, tarikhu Lárúbáwá before kan tó bí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Àwọn wo ni ìdílé ànábì, àwọn wo ni family, àwọn wo ni bàbẹ́, ta ni ìyá ẹ̀? Ìyẹn nídàájí ó gbọ́dọ̀ tí mọ̀.
Yóò mọ àwọn ìyàwó rẹ̀.
Yóò mọ àwọn ìyàwó ẹ̀.
Akramakumullah sir.
So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, manhaj nìyẹn. Tó bá ti pàṣẹ àwọn eléyìí, ó ti láwọn malumat tó lè sọ di àfà ní pé ẹ mọ́mọ́ wá lọ́dún 4 àdàfà. So tó bá tún wá gbé pẹ́ tó wọ tẹ̀òjí tó wọ̀ yẹn, ó di kó tẹ̀síwájú nínú mímọ̀ yẹn. Kùránì tó kọ́, ok, kì í tún ṣe gbogbo kùránì ló máa kà, but
Tafsir.
Ayatul ahkam òun ni ó mọ̀. So yóò bẹ̀rẹ̀ láti bí sayakulu sufahau, yóò bá lọ bẹ́ẹ̀.
Akramakumullah.
So hadith bẹ́ẹ̀, yóò mọ̀ hadith. Àwọn hadith wo ló fẹ́ mọ̀? À ń ka mọ́ àtọ́, à ń ka Bulugul Maram. So àwọn kọ̀ọ̀kan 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 bẹ́ẹ̀ yóò cover ẹ̀ lọ́dún 3 yẹn. So fíkíù lè ibadat yóò kọ́. Ó ti kọ́ ní sanawula, ìdádí, zatania, talita, arabia. Yóò tún wá tẹ̀síwájú. Ó lo ìzíyà ashmawi ní sanawula, sanatania, talita. A lo ìzíyà ní sanarabia. Tó bá dé wúlá tó jí, tó ṣe kíní, a bọ́ sí risala.
No risala.
Matnu risala yẹn òun ni ó kà níbẹ̀. Yóò ka muamalat, kitabul muamalat yóò mọ̀, kitabul shakhsi jinayat ní tálítà ìdádí, tálítà tó jí, ibẹ̀ ni ó ti parí ẹ̀. So ìdájọ́ kan kò sí ìdájọ́ kan tí ò ní mọ̀. Ṣé nísìn syllabus nìyẹn.
Inú ẹ̀ náà yóò tún ka usul fiqh náà.
Ibẹ̀ náà yóò ka usulul fiqh, because tó bá mọ fíkì wo mọ usul, fùrúà ló mọ yẹn. Fùrúà làwọn àfáwà, làwọn bàbá máa ń pè èyí tó mọ yẹn, fùrúà ni.
Akramakumullah.
Ó kù usul.
Usulu rẹ̀.
Níbo ni madhabi Maliki ti mú? Then kí ló ń lò, báwo ló ṣe ń lò? Ibẹ̀ ló ti kìyàsù nínú ahkam.
Bẹ́ẹ̀ni sir.
Ibẹ̀ wà gbogbo kí ni ẹ̀ wà ti Bẹ́ẹ̀, láti bẹ̀.
Yóò ti mọ̀ láti bẹ̀. Akramakumullah sir.
So èèyàn ò lè jáde tó jí àfi tí ò bá kọ, tàbí tó bá ń kọ́, tó ń rẹ́rìn, tó ń ṣeré, tí ò ká sí ní ó wàá rò yí pé ẹ̀kọ́ kan tó wà níbì kan Tó wọn ò gbọ́ rí.
Akramakumullah sir. Tó wọn ò gbọ́ rí.
Tí wọ́n bá wọ ilẹ̀ Lárúbá, àlékún ló lọ ṣe.
Bẹ́ẹ̀ni sir. Kò ní jẹ́ pé Bẹ́ẹ̀ni sir.
Àbí ìwọ ilẹ̀ Lárúbá àtàwọn tó lọ Lárúbá, àlékún ló lọ ṣe.
Kò ní jẹ́ pé kíní kan Bẹ́ẹ̀ni sir.
Kò ní já sí pé mi ò gbọ́ rí, mo ṣẹ̀ṣẹ̀ ń tún gbọ́ ni.
Bẹ́ẹ̀ni sir.
So bí manhaj yẹn ṣe wà nìyẹn.
Anakumullah.
Àwọn tó wá ń pè pé manhaj, ẹ̀kọ́ òye wọn.
Gbogbo ilé tẹ fún wa ìsà, òun náà ni manhaj tí Mawlana Sheikh Adam fúnra wọn tí wọ́n yà kalẹ̀ nípa ọmọ ó gbà kọjá.
Bó ṣe wà nílẹ̀ ní bazari náà ṣe ń lò ó nìyẹn.
Ok sir.
Ṣóyé?
Náà.
So ok, o fẹ́ wá gba bí kọjá, wàá gba abẹ kọjá.
Akramakumullah sir. Ló fi jẹ́ sí pé tó bá délẹ̀ Lárúbáwá, kò ní dàbí àjòjì láàrin wọn.
Rárá rárá rárá. So ìyẹn bẹ́ẹ̀.
Anakumullah.
Àwọn tó wá ń pèpè fún tatwirul manahij,
Anakumullah.
ẹ̀yà bí wọ́n pé kí ni wọ́n ṣe rí láyé wọn, kí ni wọ́n ṣe rí láyé wọn?
Kí ni wọ́n lẹ́rí, ebè wo ni wọ́n kọrí?
Bẹ́ẹ̀ ni tán fi gbin irúgbìn. Then tán bá gbin irúgbìn yẹn, irúgbìn kí ni?
Ibo ló wù sí?
Níbo ló hù sí? Ìjó bá lẹ̀ wa ìmú?
Allahu akbar.
Gbogbo àwọn kìíní yìí ni ìbéèrè tá máa bí wọ́n pé ẹni tó béèrè fún manhaj, tatwirul manahij, àbí tó ok. Ìkan tó wá wà tó táwọn èèyàn ń lò tó ṣẹ̀ṣẹ̀ dé nísìn nípa pé ta'limul lugha al-arabiyya li ghayri an-natiqina biha.
Akramakumullah sir.
So àwọn tí ò ń ṣọmọ Lárúbáwá, báwo lẹ ṣe fẹ́ kọ́ wọn? Mo lọ gba tíra ní Saudi nìsín, ọmọ Lárúbáwá náà ṣe fún, ilẹ̀ ni. Mo lọ gba tíra ní Cairo, ilẹ̀ Lárúbáwá ni wọ́n ṣe fún, ọmọ Cairo, ọmọ Egypt ni wọ́n ṣe fún.
Wọ́n ṣe ní dèdè làákàyà àwọn ọmọ wọn.
Bó ṣe mọ àti bí wọn Àti system wọn ò lè fi wé system wa.
Àti system wọn. Bẹ́ẹ̀ni sir.
So eléyìí ẹni tó lọ lẹ̀ Lárúbáwá tó dé nìyẹn, tó ń béèrè fún tatwirul manahij.
Kò kọ́kọ́ mọ kí ló ń ṣẹlẹ̀ nílùú tiwa.
Kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Lẹ́yìn yẹn, ọmọ wa kì í ṣọmọ Lárúbáwá, lìgẹ́rì náà ti kéna bí àtàbáwo gbogbo tíra àti bàbá ṣe ní wúlá ìdádí, Ta ní àìdádí? Bàbá ó máa sọ pé lè garbi Afrikiya.
Akramakumullah.
Wọ́n ṣe fọ́mọ Lárúbáwá. So lè garbi Afrikiya, ẹni tó wà níbi tó jẹ́ garbi, ọmọ garbi Afrikiya ni wọ́n ṣe é fún.
Bàbá òtún náà abna ìjìnsínà.
Aha. So àwọn yẹn ni, ìyẹn ló ń já sí pé lè ghairi natiqina biha.
Allahu akbar.
So àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbé ètò yẹn dé, kí bàbá tó ṣe kínní làwọn ti gbé yẹn kalẹ̀. Ẹni tó wá ń lọ kọ́, bàbá ò lọ kọ́.
Allahu akbar.
So ẹni tó ń ṣẹ̀ṣẹ̀ ń lọ kọ́ yẹn, ìjó gbọ́ tiẹ̀ yìí gan fún rẹ̀ náà?
Allahu.
So gbogbo àwọn kan wọ̀nyí òun ni manahij sí tatwir al-manahij àbí naklu al-manhaj al-qadim ila al-manhaj al-hadith.
Ibi tí Ibi tí ẹ kọ́kọ́ darí wa sí ní ìsà tó yẹ kí gbogbo ẹni tó bá ń ṣe báṣù kí wọ́n kọ́kọ́ dè mọ́lẹ̀, òun náà ni pé gbogbo àwọn tí wọ́n ń béèrè fún tatwir al-manahiji, wọn kọ́kọ́ ṣe dirasa bí àwọn àti bí madarika àwọn àbúná tí wọ́n wà nínú bí a nílẹ̀ wa ní sísà. Nínú nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wa lọ́dọ̀ tí wọ́n ń bí, a máa lọ lé kéwú, a máa kàwé papọ̀ mọ́ àwọn èèyàn tó ń kọ́ṣẹ́ nílùú tiwa. Nílẹ̀ Lárúbáwá kò rí bẹ́ẹ̀. Ọmọ tó bá ń lọ léèwé, ìwé nìkan ni ó máa kà. Ọmọ tó bá ń lọ sí ilé kéwú, kéwú yẹn nìkan ni ó máa kà. Ariwo tí wọ́n pa ní sí pé àwọn ti ṣe dirasa manhaji dáadáa, ó ní di tatwir, ó ní di tawsin, ní pé wọ́n ti dọ̀yàkọ̀ rẹ̀. Kí làwọn pọ́ìntì téèyàn ó fún wọn pé ẹ lọ sinmi jẹ́ ọ̀rọ̀ tẹ́ bí wọ́n ní sí ìbéèrè pé kí ni wọ́n ti gbèrí, kí ni wọ́n ti lẹ́rí àti dìyẹn mú, ọ̀nà wo la fẹ́ gbà lọ́bẹ̀ pé tọ̀ manhaji iṣẹ́ ó bẹ́ ni mu, ó bọ́ọ̀lá mu, yóò tún máa da lọ títí hatta yawm al-qiyamah. Akramakumullah.
Irin méjì ò ṣe kó bọ́ náà.
Irin méjì ò ṣe kó bọ́ náà.
Kò ṣe kó bọ́ náà. Gẹ̀ẹ́sì tá à ń kà, Gẹ̀ẹ́sì ń gbé, ó ń kọ́ wọn ní Gẹ̀ẹ́sì nílùú ẹ̀ tó ní skul fọ́mọ Gẹ̀ẹ́sì ni. Àwa àgbà ètò Gẹ̀ẹ́sì yẹn, à ń kọ́ ọmọ ní Gẹ̀ẹ́sì. Gẹ̀ẹ́sì ò ń ṣèdè, kì í ṣe mother tongue ẹ̀, èdè òbí ẹ̀ kì í ṣe ẹ̀. Gbàtà ń kọ́ wọn Gẹ̀ẹ́sì, wọ́n á ní, "Ah, ẹ má sọ vernacular ní kíláàsì mọ́, ẹ má sọ Highly prohibited.
Highly prohibited.
Ẹ máa sọ Ẹ máa sọ English."
Wọ́n sókè kíláàsì báyìí.
Àkọ́kọ́ náà ni pé English ò kí ń ṣèdè wa. English yẹn second language ni. Tọ́mọ bá gbọ́, tí ó bá sọ̀rọ̀, èdè tí ó kọ́kọ́ fi rorí, èdè ìyá ẹ̀ ni. Èdè tí ó kọ́kọ́ fi rorí, èdè ìyá ẹ̀ ni. Tó bá rorí ní ó ẹ̀ṣẹ̀ wá gbé sédè tó bá gbọ́. Ẹ Gẹ́ẹ̀sì ni.
Processing yóò jìn.
Processing yóò jì. Èdè Yorùbá tí mo ń sọ kò ṣẹ̀ṣẹ̀ di pé mo ń rorí kí n tó Lughatul umm, èdè tó ń fi bí mi ni, èdè mi ni.
Lughatul umm. Anakumullah.
But tí n bá fẹ́ sọ Gẹ̀ẹ́sì, ọpọlọ máa kọ́kọ́ ti yóò kọ́kọ́ jókòó ní Yorùbá náà kí n tó bẹ̀rẹ̀ sí màá máa ro, ah, mi ṣe máa sọ̀rọ̀, mi ṣe máa sọ̀rọ̀, mi ṣe máa sọ̀rọ̀.
Yóò kọ́kọ́ jókòó ní Yorùbá náà.
So processing tó ń lọ yẹn kò sí fọ́mọ òyìnbó, kò sí fọ́mọ Lárúbáwá, nítorí pé díẹ̀ ló fẹ́ kọ́.
Allahu akbar.
Àmọ́ ọmọ tí ò ń ṣe ọmọ Lárúbáwá, tí ò ń ṣe ọmọ òyìnbó, kò sí bó ṣe lè ṣe, yóò gba processing yìí kọjá.
Anakumullah.
Tí ò dédé kan, tí ò bá gbọ́ èdè kan dáadáa,
Yóò kọ́kọ́ gbọ́ yé dáadáa náà.
Kò wá gbédè yẹ́ èyí, ẹ wá ń fò òyìnbó kọ, kò lè jókòó lọ́dọ̀ ẹ̀, kò lè jiná.
Bẹ́ẹ̀ni sà.
Ìròrí ẹ̀ ò lè jiná.
Akramakumullah sà.
Kò yé nìsín.
Bẹ́ẹ̀ni sà.
Ebi tá a ti wọ́ nìyẹn.
Ká.
So nígbà tá ní ọgbà mọ́kàsí ń bí, wọ́n bá ń kọ́ wa ní kéwú, wọ́n ń fi Lárúbáwá ké fún wa ní dádì, pé Lárúbáwá lè máa sọ, wọ́n máa tú sédè Yorùbá, yóò máa jókòó kẹ́límà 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 kẹ́límà.
Wọ́n bá ti sọ Lárúbáwá yìí, wọ́n á fèdè
Wọ́n á fèdè Yorùbá tú. Ibẹ̀ yẹn yóò máa gírápù Yóò máa gírápù kẹ́límà kẹ́límà tí ó fi jókòó sí i fúnra ẹ̀, yóò wá mọ nǹkan tí wọ́n ń pè kíní, yóò mọ lédè Yorùbá, yóò mọ lédè But ọmọ tó lọ sí school, ìgbà tí mo fi ọmọ mi sí school gbà kan, Avicenna school ní òyìnbó yẹn, àwọn òyìnbó ló Lárúbáwá ló ní, àwọn Súríà ló ní Avicenna ní Ìkẹjà mẹ́rin ló wà tẹ́lẹ̀.
Yóò máa jókòó. Akramakumullah sà. Lárúbáwá tó bá ti rí. Ok sà.
So àwọn India, ó gba àwọn India, wọ́n gba àwọn Lárúbáwá tó ń kọ́ wọn, wọ́n gba India, Nàìjíríà náà wà bẹ̀. Wọ́n wá, ọmọ mi wá lọ, ó ti ń lọ sí school, ó ti ń lọ o. So wọ́n wá bí pé kí n lélẹ́yìí, wọ́n tọ́ka fún ìgbálẹ̀ ni.
Anakumullah.
Wọ́n wá ní ìgbálẹ̀.
Pẹ̀lú èdè abínibí.
Pẹ̀lú èdè abínibí, torí nǹkan tá ń pè ń lé Ó nìyẹn.
Nílé nìyẹn.
So wọ́n á mọ̀ pé ìgbálẹ̀.
India yẹn wá wí pé ìgbálẹ̀ bá pé ó yẹ kó sọ kíní pé àwa ni
Sí Lárúbáwá yìí.
Níta ìfi ń kọ́lé
nǹkan tá a fi ń kọ́ nílé òun nìyẹn. Wọ́n á ní kàn pè mí wá, mo á lọ ní kí n máa bá wọn, kí n máa sọ English fún ọmọ yìí nílé kó lè ṣe. Mo ní mo wá fowó ra English bí kí n tún máa sọ nílé. Èmi ò lè sọ English tí mo sanwó ẹ̀ yẹn, òun ni kẹ́kọ̀ọ́ ẹ̀yẹn mójútó yẹn.
Ẹ̀yẹ mójútó yẹn, ẹ má tọ́ka láfẹ̀ẹ́ mi pẹ̀lú sẹ́yìn.
Rárá rárá, Yorùbá tí mo ń sọ sí nílé òun ni màá sọ sí nílé, tèmi nìyẹn.
èmi nu tí ọ̀gbọ́dọ̀ má gbọ́.
So rárá, mo bá fi àpèjúwe nìyẹn sí téèyàn
Ẹ̀yin ni kẹ́ sanwó, ẹ̀yin ni kẹ́ tún máa wá ṣiṣẹ́. Akramakumullah.
Ọ̀pọ̀lọpọ̀ òbí lè ní tí wọ́n tó máa wá bá ọmọ wípé ó ń sọ Yorùbá, speak English nínú ilé.
tọ́pọ̀lọpọ̀ ẹ wo ẹ lè rí Indian láyé tó ṣèdè Gẹ̀ẹ́sì sọmọ ẹ̀ nínú ilé, wọ́n máa ṣèdè wọn. Bẹ́ẹ̀ lẹ lè rí Chinese kó sọ èdè míì sọmọ ẹ̀, bẹ́ẹ̀ lẹ lè rí Igbo kó sọ èdè míì sọmọ ẹ̀ nínú ilé, bẹ́ẹ̀ lẹ lè rí Haúsá kó sọ èdè míì sọmọ ẹ̀ nínú ilé. Kò sí bá Haúsá ṣe lè gbé irú Agége yìí tán máa bímọ síbẹ̀ tó, ọmọ wọn yẹn yóò gbọ́ Yorùbá o, yóò tún wá gbọ́ Haúsá. Torí
Àmì tí wọn ẹni ó kọ́kọ́ gbọ́.
so Yorùbá nìkan òní bẹ́ẹ̀ dẹ̀ ni irú bẹ́ẹ̀ yẹn a ti sọ hùwíyà wa nù, identity wa a ti sọnù, kò sí fàárí ńbẹ̀.
Akramakumullah.
Àwọn ọmọ àwọn tí wọ́n kàwé tí wọ́n kọ́ kàwé, òbí wọn, òbí ẹnìkọ̀ọ̀kan bẹ́ẹ̀ ò gbọ́ Gẹ̀ẹ́sì, wọ́n sì rán ọmọ lọ sí skul, wọ́n sì jáde ní skul, Gẹ̀ẹ́sì tí wọ́n gbọ́ ó jindò, wọ́n sì gbọ́ Yorùbá. Àmọ́ ní ìsìn Gẹ̀ẹ́sì tá a fẹ́ tẹ́ òbí fẹ́ sọ fọ́mọ ẹ̀, òun gan ò tí ì gbọ́ dáadáa,
Bẹ́ẹ̀.
yóò máa sọ jágajàga fọ́mọ, so kò ní mú kíní ẹ̀ ò ní múlẹ̀ ní
Akramakumullah.
Èmi ìdí abínibí tó wáyé kó tó mọ̀ yóò tún kò fún oyún náà.
kò ní mọ̀.
Akramakumullah.
So ìyẹn ni.
Ìyẹn jẹ́ èsì fún gbogbo àwọn tí wọ́n ń béèrè fún tatwirul manahij. Ní pé láti ọdún yìí tí bàbá Mawlana Sheikh Adam rahmatullahi alayhi tí wọ́n ti dá markaz sílẹ̀ láti 1952 títí dọdún tàwa yìí 2024.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, manhaju yẹn a lè kúrò ní díẹ̀,
Manhaj. Allahu akbar. Kò sí ọ̀nà tó ní pé òun náà ni ọ̀nà tí yẹn gbogbo àwọn tí wọ́n lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ fún wa sà, ibi náà lọ́pọ̀lọpọ̀ ti mú tẹ́ wá délẹ̀ Lárúbáwá tán tẹ́ bá bẹ̀ mú, ó ṣeéṣe tó wá jẹ́ sí pé àkàbà tẹ́ gun gòkè òun náà lẹ́wà ní kan rí.
kò sọ́nà, a lè kò sọ́nà mi.
Ṣé káwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn má ba tó yín ní àbíbáwo?
Àbí wọ́n fẹ́ parẹ́.
Allah. So eléyìí odidi ọ̀rọ̀ ni bàbá Lágége ni wọ́n tó yà fún wa láàárọ̀ yìí. Manhaj bàbá Mawlana Sheikh Adam kò ṣe tampa ní gbogbo ọ̀nà, kò ń ṣe pé ẹ fẹ́ yọ̀ká kúrò ń bẹ̀ àbẹ́fẹ́ fi kan kún. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń sọ pé kí wọ́n ṣe tẹ̀túwìrì yìí, bàbá tó ń pè é pé ẹ tún padà bọ̀ kẹ́ tún wá ṣe dìrásà nínú ọgbà markazi, òun náà lẹ́kẹ́ láti bí tẹ́ fi báyé mu. Àlékún kẹ́ àlékún gẹ̀ kó máa bá bàbá Mawlana Sheikh Adam Abdullahi Al-Ilory. Ihun tí wọ́n ṣe rèé láti 1952, a ti ń ka 70 years, ó ti lé 72 years láwa báyìí.
Wáyálẹ̀ 72 báyìí.
Kálukú ń wọlé, wọ́n mú, wọ́n mú, wọ́n ń yó ni wọ́n ń lọ. Kálukú wá délẹ̀ Lárúbáwá, a rí pé tọ̀ kò sí ohun tí bàbá sọ fún wa, kò sí ohun tí wọ́n kọ́ lẹ́nu tíra, òdodo ní gbogbo ẹ̀. Àlékún kẹ́.
Ṣé odò tó ń ṣàn ṣé ó máa ń darogún?
Rárá sà,
Ṣé omi ẹ̀ ń dọ̀tí?
rárá sà. In sala tọ́ba wa in lam yajri lam yatibi.
Lam yatib. So markazi ó ń
Markazi náà dúró.
yatajaddad, yatajaddad kulla hinin.
Akramakumullah, akramakumullah, anakumullah.
So
Àlékún kẹ́ àlékún gẹ̀ kọlọmọ àfi fún bàbá Mawlana Sheikh Adam. Bismillahi kul huwallah.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad.
Wallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Allahu samad, lahu kufuwan ahad.
Bàbá
Nǹkan kan máa ń bẹ tí mo tún fẹ́ fi kún. Tí èèyàn bá kíw tó kíw, ó wá markazi, orí ẹ̀ wá pé ó sì kọjú sẹ́kọ̀ọ́ yẹn, kò mú yìí, ẹ jẹ́ máa kà á díẹ̀, kí n lọ sí skul díẹ̀, kí n so kó máa lé gbogbo ẹ̀
anakumullah. Òun nìkan náà ló fẹ́ kí
Láàbọ̀ láàbọ̀ láàbọ̀.
lábọ̀lábọ̀ ló fẹ́ kí ló fẹ́ kà á.
ló fẹ́ ṣe kọ̀mpútà, ló tún fẹ́ lọ léèwé, ló tún fẹ́ kọ́ṣẹ́.
Rárá, màá fún wọn lẹ́gzámpù. Ọlọ́run jẹ́ ká ṣe rí wọn pẹ́,
Àmín.
kó má ti pa wọn.
Àmín.
Mi ní dárúkọ tó pọ̀, but orúkọ ẹni tí wọ́n lè mú nísìn wọ́n pọ̀ o, tí wọ́n lè mú, tí wọ́n lè fi ṣèwádìí ọ̀rọ̀ tí mo ń sọ pé bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Òun ni Professor Ahmed
Salam.
Salam.
Abdulsalam
Akramakumullah. Wọ́n ní Unilorin.
tó wà ní Ìlọrin,
Akramakumullah.
kò ka primary kó tó wọ Darul Ulum,
Akramakumullah.
tó fi wá jáde, tó fi wá ka Tawjimbi, kò ka primary. Ìgbà tó jáde Jalta Tawji Ló ṣẹ̀ṣẹ̀ lọ primary.
La ilaha illallah.
Ìgbà tó jáde primary, àtọ́ parí sànàwí.
Tá parí Sànàwí ní markazi bí.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó dẹ̀ wà markazi ń bí ní kíláàsì wọn, mina tọ̀lé ul. So bẹ́ẹ̀ náà ló ṣe wá, ó wá lọ register ní primary pàpàpà, ọdún 3 péré ó kàn fi ka primary 6. Ah, bí eré bí eré eré ní àwàdà ni, kò ju ọdún kan àbọ̀dún 2 lọ, ó fi ṣe secondary school.
La ilaha illallah.
Tàfáwùkù ni.
La hawla wala quwwata illa billah.
Torí ọpọlọ tó fi kéwù yẹn.
Ó ń gbóná fẹlifẹli.
Kò gbọ́dọ̀, ó ti rọ̀, ó ti fẹ̀, easy ni láti grab ìwé.
Bẹ́ẹ̀ni. Téèyàn bá ti fojú sí kéwú yóò mọ̀wé. Tó bá ti fẹ́ mọ̀.
Yóò mọ̀wé.
Tó bá ti fẹ́ mọ̀wé.
Yóò mọ̀wé.
Ọ̀rọ̀ ń pè yín lọ ilé ìwé kọ́, ilé ṣe ìbó kọ́ rárá. Tó bá ti fẹ́ mọ̀.
Òyìnbó wọn he òyìnbó títì, kéwù wọn èèyàn lè rí he títì.
Rárá o. Ó jókòó ti sámú ni.
So bó ṣe ṣe nìyẹn tó dẹ̀ fi lọ Saudi, tafawuk ni tó fi jáde ní marhala license, tafawuk ni.
Akramakumullah.
Tó fi lọ Sudan, Saudi ló sanwó ẹ̀, imtiyaz ni, Saudi ló sanwó kíní tó ti ṣe magister, so doctora.
Malaysia.
Tó tún wá fi wá kọjá sí Malaysia. Àpèjúwe nìyẹn.
Gbogbo daraja ìlmíyà.
Gbogbo dárájà ìlmíyà kò sí kankan tó gba Nàìjíríà. So bí ó ti rí nìyẹn, wọ́n yí kórin méjì bọ́ná.
Wọ́n sì wà láyé, wọ́n wà yóò.
Ah, ẹni tí mo lè rí dáadáa tí pé ṣé bẹ́ẹ̀ ni torí lọ béèrè ni. So wọ́n wà bẹ́ẹ̀ ní ọmọ Markaz tí wọ́n sì pé wọ́n lọ, ẹ̀yìngbà tí wọ́n kéwú tán yẹn náà lọ kàwé, ìwé wọn oníwé tó jókòó tì kò lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn.
Akramakumullah.
Professor Ahmed tó bá ń sóyìnbó.
Professor linguistic.
Ẹni tó ṣe English yóò máa wẹnu ẹ̀.
Linguistic tó ní kọ́.
Bẹ́ẹ̀ni, ẹni tó ṣe English yóò máa wo ẹnu ẹ̀. So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, òun ni kíní mímọ̀ ó ní bá ṣe pẹ̀lú dídún nímọ̀.
Akramakumullah.
Wọ́n ní ala lan tanala al-ilma illa bi sittatin sa'umbika an majmu'iha bi bayani zaka'un wa hirsun wa sibahun wa bulgatun wa irshadu ustazin wa tulu zaman.
ألا لن تنال العلم إلا بستة سأنبيك عن مجموعها ببيان ذكاء وحرص واصطبار وبلغة وإرشاد أستاذ وطول زمان.
Nǹkan mẹ́fà tó wà mẹ́rin: zakaun, jẹ́ kọ́pọ̀lọ́ ẹ pé dáadáa,
وحرص
wa hirsun, ojú kòkòrò pé mo fẹ́ mọ kíní yìí, kò ń ṣe pé wọ́n ń ka, èmi náà ń kà.
Mo fẹ́ ní pálí.
Ẹ mo ṣàfẹ́ ní pálí, kò sí hirsun bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n sì bárùn, èyàn ó sì ní sùúrù pẹ̀lú ẹ̀. Wọ́n bulgatun, nǹkan tó jẹ, oúnjẹ tó fẹ́ máa jẹ, ó gbọ́dọ̀ wà ń bẹ̀.
وإرشاد
Wa irshadu ustazin, tá a fa ìtọ́ka àfà pé gbà báyìí, pé báyìí, pé báyìí, pé báyìí.
Má ṣe túnú.
Ẹ́ Rárá.
Má ṣe túnú.
وطول
Wàtúlù zaman, èèyàn ń pẹ́ díẹ̀ ni, kì í ṣe pé burúrú mo fẹ́ sáré, mo sáfẹ́ jáde burúrú, mo sáfẹ́ ṣe rárá. Wàtúlù zaman. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ó wà lára èèyàn ò kí ń mú kíw. Tó bá jìnnà sí kíw, èdè yóò jìnnà sí ẹ ní oṣù kan. So wàsíbárù, ìyẹn ní sùúrù.
Túlù zaman.
Túlù zaman, bó bá jìnnà sí lóṣù kan, kò mọ̀ pé ọdún kan yóò jìnnà sí ẹ.
Akramakumullah.
So bó ṣe wà nìyẹn tí ò gbọ́dọ̀ yí.
Àlékún kẹ́, àlékún kẹ́ fún bàbá Mọ̀lánà Sheikh Adam. Bismillahi kúlù wallah. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, àlékún ṣọ́ Ọlọ́run, àlékún àsọbádé, àlékún kúnlápá Ọlọ́run, àlékún ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run, àlékún àlàáfíà gbogbogbà kọ́nà kó máa bá ṣe fún. Laqad ja'akum li-ila laqad karramna bani Adam wa hamalnahum fil barri wal bahri wa razaqnahum min at-tayyibat wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
حبيب الملايين ربنا صفا مديرا لمركزنا ذا العلا لا أنت الإمام تقود لنا بتوعية الدين داب الدعاء.
حبيب الملايين ركن الصفا مديرا لمركز.